Hello everyone, welcome to Toyeen Talks. I hope you all are doing well, and so let's get right into today's video. And thank you for all my subscribers, and if you are new here, thank you, and don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you, and please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Òru mi ṣáà mọ̀, mo ṣáà mọ̀ pé mo wá.
Mi gbédè yẹn, ẹni ìdájí dàbí òru.
Bí past two, past two, past two, past two, past two tí mo wá sí online, mo wá rí at least èèyàn tó ṣì ń feel tó ń wo tó wà live pẹ̀lú ẹ̀, bóyá bí èèyàn 200. So kó má confuse wa ọ̀rọ̀ yín nínú ilé. Ọ̀rọ̀ Wùnmí yẹn, mi mọ reason tí lẹ́sìn fi ń cover bẹ̀ yẹn. Kò fẹ́ máa dárúkọ Wùnmí. Anything tó máa jẹ́ kán lọ sọ́dọ̀ Wùnmí, lẹ́sìn òun fẹ́, ó fẹ́ divert everybody padà sọ́dọ̀ Naira. Kó má confuse wa mọ́ o. Tí kò bá ní help tó lè ṣe fún wa, kó má dẹ̀ confuse anybody mọ́.
Ṣé Náírà ò lè gbé lọ sí kóòtù ni? Náírà ò lè petition ẹ ni? Mo ní ṣé Náírà ò lè petition ẹ?
Ẹ bọ́dá la ṣe má bínú, Sister Yemstore, mo wà lórí live.
Máa yá mi.
In fact, ẹ má bínú.
Thank God.
Gbogbo lé mo ń sùn lọ́wọ́ ni mo gbọ́ tó sọ̀rọ̀ yẹn, mo tají mi. Ẹ mọ fóònù mi báyìí, àtàlẹ́ báyìí máa tàn dàárọ̀ ni máa gbé sórí.
Ẹ má dá lóhùn òye ẹ ọlá ẹ̀yìn. Naira Marley ò mọ nǹkan kan pa òkú Mohbad o. Irọ́ ni o, Naira Marley ò mọ̀.
Máa confuse ó dẹ̀ ó tún bọ́ síta o, ó tún bọ́ síta, ó tún fẹ́ máa dà wá lọ́pọlọ rú o. Kí lẹ́yìn ṣe tó bá lè
Naira Marley ò mọ nǹkan kan nípa òkú Mohbad. Naira Marley ò mọ anything.
Anything Wùnmí, lẹ́yìn ò fẹ́ máa dárúkọ Wùnmí, mi mọ reason. Kò fẹ́ kọ́ mọ anything nípa Wùnmí. Tó bá ti gbowó, kó dúró láyé rẹ̀, kó má convince wa mọ́. Ẹ jọ, torí Ọlọ́run, everybody tó bá lè máa host fún ọ̀rọ̀ justice of Mohbad, kó jọ kó bọ́ síta, kó máa host, torí a máa wá kiri nsìn, a máa wá ẹni tó máa host. Irú ẹ̀yìn sìn, mo ti ń ṣọ́ yín látàárọ̀, mo ti ń ṣọ́ yín. Tó bá máa di ọ̀sán mọ́rọ̀lẹ̀, kìíní kọ́fì máa bọ́ síta. Mo dẹ̀ ń wò ní àmọ́ pé kò dàbí tó máa ń pọ̀ tó bọ́ síta mọ́. Ẹ jọ, torí Ọlọ́run, lẹ́yìn kó má confuse wa mọ́. Òru past two ó bọ́ síta lóru, ó dẹ̀ confuse gbogbo àgbáyé.
Sister Yemso, ẹ máa follow
Ẹ follow York, York náà ti ń host.
Ẹ mo máa lọ sọ́dọ̀ York, mo máa lọ sọ́dọ̀ York.
So ẹ má yẹ kó put ẹ̀ sí brain ní Naira Marley got nothing to do with death of Mohbad.
Kò fẹ́ máa ẹ èmi notice ni kò fẹ́ máa dárúkọ Wùnmí yẹn. Anything Wùnmí, ó ń gé wa kúrò, ó dẹ̀ ń dà wá lọ bòmí. Irú ẹ̀dá wo ló jẹ́? Kí ló dé?
All right.
A máa fẹ́ fáma làágùn torí torí ló fi máa ranjú, ọpọlọ ẹ̀ máa dìde, gbogbo iṣan orí ẹ̀ máa dìde lórí irọ́ wọ́n fi ránṣẹ́.
Mo rí i pé Papariano náà ti change. Papariano náà ti gba Jésù sáyé, òun náà tún ti change. Òun náà ti rántí pé wọ́n lè lọ mú òun, àwọn èèyàn ní dìde fóun. Ó yà, ó ti ń join ní GoFundMe, ó ti ń join ní Àrífà pé wọ́n gbọ́dọ̀ fàrífà sílẹ̀. Ẹ̀rù ń bà á wípé wọ́n báwọn people ṣe ń threaten òun, wọ́n má lè lọ mú òun tó tọ́, àwọn èèyàn ní dìde fóun. Ó yà lọ, ó ti join ní wa báyìí.
No, Bralati, Bralati, ẹ má mistake Papariano rárá. Papariano, orí ẹ ti dàrú. Sakasim ló fi wá ṣe láàárọ̀ yìí, kò wá, kò ṣe kinní kankan. Ẹ má tẹ̀ jẹ́ kí a gbọ́ ọ̀rọ̀ tiẹ̀, torí gbogbo èyí tó ń ṣe láàárọ̀ yìí, bí pé ó ṣẹ̀fẹ̀ àrífà ni mo wà ń bẹ̀.
Ẹ má ti jà lọ bẹ̀rẹ̀ náà, ẹ já parí tá à ń ṣe lọ́wọ́ àti fẹ́ parí.
Kó ṣorí burúkú níwọ̀n.
Ọlá ìtàn, so ọ̀rọ̀ Darosha yẹn.
Ẹ bá ti rí link, ẹ má máa lọ bẹ̀. Ẹ jẹ́ kí viewers ẹ jẹ́ kó máa jẹ́ ₦0 0 kobo. Ẹ má máa lọ bẹ̀. Tó bá ti jẹ́ ₦0 0 kobo, kò ní lè sọ̀rọ̀, á wá máa ranjú. Ẹ bá wa béèrè lọ́wọ́ ẹ̀ pé bo ló ti rọ́ àwọn owó tó fi ń travel. Ṣé daddy ẹ̀ ló ń gé owó ni tó ń travel? Kí la mọ̀ pé ó wà ní àwọn document tó ń kó kiri?
Ṣóun ní Ṣèyí Tinubu ni?
Àkòyé mi o, bóyá
Kò tí ẹ kò réyàn máa ń wo láìpẹ́ òun mọ́.
Ẹ jọ̀ọ́, ẹ má máa lọ bẹ̀.
Bọ́ọ̀lù àná yẹn, mo rí wípé bí èèyàn 200 ló wà ń bẹ̀.
Ó invite
Èèyàn dẹ̀ ń wò mọ́, wọn ń wò mọ́, mi tẹ fẹ́ máa gbọ́.
Ó invite.
Mo tún fi pọ̀ ọ̀rọ̀ gidi ló máa sọ ní tí mo rí pọ̀
Ọlá ìtàn afẹ́ play.
ọ̀rọ̀ wèrè ló ń sọ báyìí, mo kúrò bẹ́ẹ̀.
Ẹ kú ètò sá, ẹ káàsán o, good afternoon.
Ọlá ìtàn, what do you have to say to this àwọn ọ̀rọ̀?
Ẹ jọ, Ta ni ẹ ń sọ pé?
Lẹ́ńṣì náà ń sọ lẹ́ńṣì.
Oh, okay, ah, ìyẹn ó ti expire. Ta ló ń wo lẹ́ńṣì àbí?
Bralati, ẹ play video yẹn ká lè deliberate lé lórí.
All right.
Ẹ̀ ń pè ní.
Ah, pọ́sà pọ́ndà.
Bralati, ẹ jọ̀ọ́, one minute.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Ẹ jọ̀ọ́ tó Ẹ jọ̀ọ́, gbogbo ilé, ẹ follow Mímì.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Mummy Jokem ni wọ́n jẹ account wọn ní àná. Àwọn olórí burúkú má ṣàǹfààní, àwọn atókùmàkọ amọ̀nàrún má lọ.
Mo ti follow wọn.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá wa follow Mímì. Àwọn ní Jokem, wọ́n wà ní comment section bẹ́ẹ̀ yẹn, bá wa follow wọn, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Mímì, Mímì.
A máa
Ẹ ṣé gan ni.
Ọ̀rọ̀ ńlá wà nù ẹ̀. Ṣé ráwọn ọ̀rọ̀ Kẹ́mi tó bá ti wà important pẹ̀lú Wùmí, ẹ jẹ́ ká máa gbé. Ó máa ń tú àṣírí, ó ti máa ń tú ọ̀rọ̀ tó sọ nísìnyí ẹ̀, ó wà important gan.
Mummy wa, owó fóònù mi ńkọ́? Owó fóònù mi ńkọ́?
A ní mo ní star yín ò ṣe kínní mo fẹ́ ṣe fún yín bọ̀ pé kọ́ máa bọ̀ mí ò mọ̀ nǹkan tó ṣe star yẹn tí ò kọ́ mọ́.
Ṣé ti gbọ́? Ẹ bá mi tẹ́lọ̀ fún kọ́lá yìí.
Mo sọ fún yín pé wọ́n máa Wọ́n máa ń ṣe star like bóyá kí n bọ̀ kó mi ò rí ṣe.
Ẹ bá sọ fún. Ọ̀ya, mò ń gbọ́ yín.
Okay. Àní ẹ play Mr. Kẹ́mi yẹn, àgbà Sister Kẹ́mi Olúnlọ́yọ̀ yẹn, ẹ tí mo mọ̀ dáadáa ni.
Àǹtí Kẹ́mi. Ẹ̀hẹ́n, èmi òun náà mo fẹ́ play.
Mi lè purọ́ fún yín.
Òun náà mo fẹ́ play.
Nǹkan tó ẹ ó mọ nǹkan tó sọ nípa ti Wùmí yẹn, ẹ ṣe dànù.
Ẹ jọ, ẹ a ti fẹ́ bẹ̀rẹ̀ báyìí o. Everybody should mute and don't interject each other while we are talking.
No interject, no interjection.
Thank you, everyone.
Please.
It's about to go down.
It's about to go down.
Ẹ dẹ̀ káàbọ̀ sí two Kẹ́mi Olúnlọ́yọ̀, Dr. Kẹ́mi.
Dr. Kemi.
Saturday, April 20th, 2024.
That was yesterday.
Kẹ́mi Talks, IJ Mohbad. Ẹ wo àwọn photos tó wà lókè ń bí báyìí. Ẹ wo àwọn photos yẹn dáadáa. Kí lẹ rí? Wùmí on the left, Wùmí on the right. Ó ti lose weight, drastic weight loss. Gbogbo yín bí picture yẹn gbà tó ọmọ ẹ ṣe first birthday. Ẹ wá get sentimental. Ah, she's going through a lot. Oh, ó ti rù gan. Hey, this, hey, that. Shut the hell up. Okay, shut the hell up.
Ah.
Wunmi is a liar, a cheat, and a fraud, and an alleged murderer.
Ah,
We ṣe investigation September to November. End of November, mo tweet pé Wunmi killed Mohbad. Mo tweeted 12 times. Mo spam.
Kí ni mo sọ ń bì báyìí? No, Perry, kí la drag David Ade, kí ni mo sọ?
Ń pé Wùmí ló pa Mohbad.
On 1,000,000%. It could be by mistake.
Exactly.
It could be by anger. Ó ti wà, ó ti ẹ mọ̀ pọ́nmọ́ yẹn máa ń jà bí ọkùnrin ni. Ó ti wà too overreact.
Ó lè ti mọ ọjà.
Ó ti get, ó ti wà overreact. Overreact ló ṣekú pa Mohbad. Àǹtí Kẹ́mi.
Ẹ lórí tweet kan with my full chest. Ẹ rò pé mo ń ṣeré pẹ̀lú yín.
A ṣeré o.
Ṣé Ìyábọ̀ Òjó tó láti open her mouth and talk to me, àbí Tonto, any of them? You better wake your fucking asses up and know what is happening and smell the coffee. Nigeria lẹ wà. Nigeria, you can manipulate anything. Power is very, very important. Power is very important in Nigeria because money can buy anything and power can buy anything. Mo mọ nǹkan tí mo ń sọ̀rọ̀ nípa. Nígbà tí mo jókòó tí mo ń tweet ní 2022 tí mo ní pé Sylvester Ramoni Senior ló pa Sylvester. Tí wọn àti àwọn ìjókòó tán ṣe fídíò tán ní anybody tó bá ní lọ́wọ́ nínú ikú Sylvester, Ọlọ́run á fìyà jẹ wọn. Tí wọ́n mọ̀ pé àwọn ṣépè fúnra wọn. Tí gbogbo yín kọ amen, amen, amen sínú comments, tẹ́ ń gbàdúrà fún pé wọn. What did I tweet? Did I not tweet that Ramoni Senior should be arrested and charged for negligence for denying his child medical care? Did I not tweet it? 2 years later, gbogbo yín agbẹnu ṣí dákẹ́ ẹ̀ sọ̀rọ̀. You kept quiet. You're supposed to be talking. You are supposed to be talking and apologizing to me. Ó wá di wíìkì, government gbé gbogbo results jáde. The same word I use, negligence. Coroner inquest. Coroner inquest ò kì í ṣe lawyer àbí judge kan nínú kínní. The coroner inquest is different. It's a judge and a coroner that actually puts the case together and looks at what killed people. Ṣe ti apologize sí mi? Tí Wùmí bá lọ ṣe DNA test tó jẹ́ pé ọmọ Mohbad ni Liam, èyí sọ pé káwọn kan gbogbo Nàìjíríà láti apologize. Nobody must apologize to her. She wasted everybody's time. Ṣé ẹ̀yin ti apologize sí mi? Gbogbo Nàìjíríà, ẹ fi phone number mi online, ẹ fi picture ilé mi àti address mi online. Adétún Adàmẹ́ àti gbogbo wọn. Tonto Dikeh, Thatcher, every Tom, Dick and Harry call me, every Tom, Dick and Harry threatening me. Kó bàjẹ́ fún gbogbo yín, ẹni ṣeré. Èpè ni mo ń gbé fún Nàìjíríà, ẹni ṣeré.
Ẹni ṣeré.
Ṣé fẹ́ mọ reason tó fi rò?
Nítorí pé ó show up ní birthday ọmọ ẹ̀ is going through a lot, she's going through a lot, gbogbo wọn go through a lot. Wọ́n sọ gbogbo case murder èèyàn di drama. Wùmí, bó ní fóònù Mohbad wà, bó ní iPhone ẹ̀ wà, iPhone tó máa ń lò, tí WhatsApp ẹ̀ wà, tí phone apps, mobile banking ẹ̀ wà? The police never found it.
Ṣé mọ̀ pé Perry, ìwọ ló lè jẹ́rìí mi. Ṣé o mọ̀ pé mi náà béèrè kíní yẹn? Fóònù tó jẹ́ pé app ẹ̀ tí mo àná mo sì sọ̀rọ̀ yìí o, tí mo ní fóònù mẹ́ta ni mò ń lò, wípé ìkan wà fóònù, ibẹ̀ ni gbogbo àwọn ilé ayé ẹ̀ máa wà. Now the same question àǹtí Kẹ́mi ń béèrè yìí o.
Máa sọ reason tí Wùmí ṣe rò fún yín.
Ẹ sọ fún wa.
Ṣé Wùmí drug addict ni? She's a known drug addict. Ṣé ẹ bẹ ṣe máa ń pè mí drug addict, ẹ kàn máa lo word yẹn loosely. Fuck that, okay?
Ok, nǹkan tó mú Sinoniski rù ló ń jẹ́ kí Wùmí náà máa rù. Ó ti yé wa.
Exactly. Àwọn sọ pé àwọn tí mi wá sọ pé wọ́n on weight loss ni.
Weight loss wèrè wo? Nǹkan tó jẹ́ kí Sinoniski máa rù kó máa gbẹ, òun náà ló ti ṣẹlẹ̀ sí Wùmí. Hope she's not breastfeeding anymore.
Listen carefully. A real drug addict is somebody that abuses drugs. Nígbà tí Wùmí wà ní Marlian house, nígbà tí NDLEA raid Marlian house, ṣẹ́rí Wùmí tó ń sáré tó fẹ́ lọ lu NDLEA guy, tí Ṣèyí sáré tẹ̀lé, manager Mohbad Ṣèyí. Wùmí, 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 no. Tàbí ìrántí fídíò yẹn.
Ṣe rí irú action yẹn ló lọ lò fún Mohbad tó fi pa Mohbad. Action yẹn ti pọ̀ jù fún. Tó bá ti wà on drug, tó ti wà on drug, ó máa ń lose control ẹ̀. Ìyẹn ló fi pa Mohbad. Ó possible kó wà on drug ló fi pa Mohbad.
Nígbà tí NDLEA wọlé yẹn, you can remember that I did this story very vividly. When they entered that house, wọ́n bá gbogbo wọn tó jókòó sára ògiri pẹ̀lú drug stash ní end of the room tí gbogbo wọn smoke, wọ́n ti high lọ. Wọ́n ṣe kó ogun wọn lálẹ́ ọjọ́ yẹn nìyẹn. Wùmí àti Mohbad nìkan ló escape. The next day náà turn ara wọn in. They were all high. Ó ti pẹ́ tí Wùmí ti ń lo drugs. There's one particular drug tó ń lò right now láti fi pacify ara ẹ̀. Let me explain something to you. If you have a death in your family or you have an issue, some people get pacified by using illegal drugs. Others will go to the doctor and collect medicine for depression, anxiety, and all that. And some of those anxiety medicines are also addictive. Prescriptions làwọn yẹn.
True. Very correct.
But Wunmi, meth ló ń lò. Crystal methamphetamine. Nǹkan tó ń lò nìyẹn náà tó fi ń pacify ara ẹ̀. Ìwọ tó bá dẹ̀ mu meth, you know what's going to happen.
Melt.
You're going to lose a lot of weight. Meth ló fi ń pacify ara ẹ̀.
Kí ló ń jẹ́ melt?
Very soon gbogbo eyín ẹ̀ ló máa yọ dànù. Òun ló ṣe ní drastic weight. Ẹ má lọ lo meth o. I'm trying to give you a warning. All I'm illustrating is story. Gbogbo tó wá lọ lo meth, wàá wà addicted.
Àǹtí ìmọ̀.
Ó máa ruin life ẹ̀. Okay, ṣe ní nǹkan tí meth ti ṣe so many people. Tẹ́ẹ̀bà nǹkan tó ń pè ní meth, crystal methamphetamine náà ń pè bẹ́ẹ̀. Mpúrú mi làwọn Ìgbò ń pè, ice lẹ́yìn ń pè lẹ́kọ̀ọ́. Nǹkan tí Wùmí mú yẹn now.
Ice.
She's a drug addict. Don't give her any sympathy o. Wùmí ló pa Mohbad o. Kẹ́ jókòó síbẹ̀. Ó dẹ̀ mọ motive òun.
That is what I said as well. Wùmí ló pa Mohbad. He got nothing to do with Naira Marley. He got nothing to do with Sam Larry. He got nothing to do with Cubana Chief Priest. Nothing, nothing got to do with them.
Ẹ má drag orúkọ mi sí any kind of ọba kan ló father Liam and all that. Don't drag my name to that. Okay, there's a monarch and a politician involved in this case who are shielding her and protecting her. Monarch yẹn ti ń ṣe tipẹ́. The same person wà nínú case Davido àti Tagbo. Mo ń fún yín ní àwọn clues. One thing I can't stand is liars, cheats, frauds, and people that take other people's lives and they think they can get away with it because we're in Nigeria, because they know powerful people.
Ice.
Okay? The person is shielding Wunmi, and that politician was introduced to Wunmi by Tonto Dikeh. Don't know anything, no?
Don't doubt me. Kò sí story tí mi ti ṣe investigative journalism tí mi ti wà vindicated. But they must ṣe documentaries and docu-series on some of them. And at the end of the day, Wunmi is a liar. She's a chief. She's a liar. She's a thief. She's a fraud. And she's an alleged murderer. Wunmi must be arrested. And I've told the Nigerian police this. I've tweeted it. I've said so much about this. You must arrest Wunmi. BVDM ṣe kígbe wọn láti arrest Bobrisky. You must arrest Wunmi. Ẹ láti gba DNA sample lọ́wọ́ ẹ̀. Ẹ láti find out whether she was at the scene when Mohbad was killed. DNA ló máa exonerate him. Nǹkan tó ṣe fẹ́ submit DNA nìyẹn na. It's not about her child. Okay, Marlian Music must not give her a penny. She won't even get a penny, that's for sure. Marlian Music, gbogbo owó àti royalties Mohbad tó wà ní Marlian Music. Naira Marley, ìwọ́n tiẹ̀ kó lọ gbé owó yẹn sínú trust. Alright, you must put that money in a trust because táwọn probate lawyers bá dé sí Marlian Music, they will know that ẹ̀hẹ́n owó Mohbad dàn bíbá yìí o, ó wà ní trust yẹn. The trust cannot be opened unless you have credible heirs, heirs, for that money. So báwo ni kẹ́ máa waste time? Àwọn ọmọ Naira Marley ṣe fídíò, "My daddy has more money than your dad." Àwọn tó máa deal pẹ̀lú Liam nìyẹn, if Liam is in fact Mohbad's child. And there's another woman saying that òun bímọ fún Mohbad. The day after tí Mohbad kú, ó display newborn ẹ̀. So gbogbo yín o, Josie Alọ́ba o, Bọ́sẹ̀ Alọ́ba, gbogbo yín family ranù tẹ́jẹ́. Okay, ẹ nígbà kọ́bọ̀. Okay, àwọn ọmọ tó wà involved in this case lẹ́kọ̀ọ́ gbowó Mohbad. Owó Mohbad ti pé 2 million almost. So we're looking at 3 billion. A bulk of what he did, excuse me, a bulk of what he did is with Marlian Music. Many streams, many downloads. Blessed is another thing. I don't know who's holding those assets, but it's likely Sheyi because she's the one on the CAC documents. So tí n bá rí tẹ̀ ń fún Wunmi ní any weight loss sympathy, she's a drug addict.
$2 million.
Meth ló fi manage rẹ̀, ó fi pacify rẹ̀, and ìyẹn dẹ̀ ń jẹ́ kó lose weight drastically.
Ó lọ fà o.
Ló ń sùn kiri, ló ń like transformer, ló ń ṣàṣẹ́wó kiri, ló ń wá infidelity pẹ̀lú ọkọ ẹ̀. Ọkọ ẹ̀ ti sọ̀nà pé tí nǹkan kan bá ṣòun tóun bá kú, ìyá máa jẹ́ ìyá yẹn ló dẹ̀ ń jẹ́ ń sìn. You should simply go to the police and confess to the murder. Ṣé mi Wunmi? I'm not going to repeat this.
Ó dàbọ̀. Ó lọ fà o, àǹtí yìí mọ̀ ọ́. Wùmí ò látijọ́ táǹtí dẹ̀ ti ń sọ̀rọ̀, Wùmí ò respond sí wọn rí. The scene. Ẹ lò, kí ló tún ṣẹlẹ̀? Ẹ sọ̀rọ̀ ni.
Wọn bí ìyálàyà Wùmí dáa kó respond because òótọ́ ni Kẹ́mi Olúnlọ́yọ̀ ń sọ.
Right, young man, do you want me to talk?
Please see, oya, talk.
Please.
Okay, thank you very much. Ṣé rí egbògi olóró tí arábìnrin yẹn tó made mention of is very, very powerful. And I wrote something on the comment box pé most of àwọn superstars and àwọn elite orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ni wọ́n mú. Egbògi yẹn is as bad as kòkó tó máa ń ọjà tó èèyàn máa ń mu, ẹ get me sìn. And then imagine kí àwọn bíi mẹ́ta, mẹ́rin, márùn, àtọkùnrin àtobìnrin kan wà nínú room kan, kí gbogbo wọn mú. At a point in time, they will start looking at each other. Bẹ́ẹ̀ pé
They will start what?
At a point in time, wọ́n máa bẹ̀rẹ̀ sí àwọn ọkùnrin yẹn, wọ́n á máa wo ọkùnrin bí obìnrin.
Ah.
Obìnrin á máa wo ẹni tí kò ń ṣe ọkọ ẹ̀ bẹ́ẹ̀ pé ọkọ ẹ̀ ni. Wọ́n á kíra wọn mọ́lẹ̀. Wọ́n á bẹ̀rẹ̀ sí ń fi bọ́rọ̀ wọn ṣeré.
Ah.
Wọ́n á máa fi rúlà wọn ṣeré, wọ́n á máa fọyàn ṣeré, wọ́n á máa dó ìdókùdó.
Ah.
After bí 4-5 hours tó bá ká lójú wọn, wọ́n á sọ pé, "How did I get here? Báwo mo ṣe débí?" You understand me? So a lot is going on. Kí àwọn èèyàn kan look after àwọn ọmọ tó bá bí. I'm telling you, this thing is highly addictive. Obìnrin yẹn, she knows what she's talking about. Má dánu dúró.
She is, she is.
So much the secret. Ọláìtàn ló ń sọ̀rọ̀ lọ tẹ́lẹ̀. Sorry, I was supposed to start from up, but Ọláìtàn.
Wọ́n ti balẹ̀ ayé jẹ́ o, ice block.
Ọláìtàn, are you there?
Yeah, I'm here. Ìyá Ìyá Wùmí yẹn, wọn bí ìyá láyìíyá ẹ̀dá kó jáde, ọ̀ Wùmí kó jáde kó ní pé gbogbo nǹkan tí Kẹ́mi Olúnlọ́yọ̀ ń sọ yìí pé rọ́ ni, 100% true. Ẹ̀yin ọmọ yìí.
She seems to be busy. Let's have you God's protection.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kẹ́lómi sọ̀rọ̀ náà.
All right. God's protection. Are you there?
Yes, I'm there.
Okay.
Ṣe rí Kẹ́mi Olúnlọ́yọ̀ọ́? People said, people sound she's mad, but no. Ọdún náà kò lè ṣe náà, kò lè ṣe náà kó má kú síbì kan o, nítorí pé same òun yìí náà ló sọ ń gbà yẹn náà pé ọmọ Davido, pé obìnrin ni wọ́n kàn sọ pé kínní bọ̀ nínú gángangan, òótọ́ ọ̀rọ̀ máa ń jáde ńgbà míì. And this Kẹ́mi Olúnlọ́yọ̀ yìí, ẹ má gbàgbé pé òun àti Naira Marley wọ́n jọ wà dáadáa ni, wọ́n jọ wà gidi ni. So possibility wà kó máa kó jẹ́ pé ìyẹn ti ń fún ní, kó jẹ́ like spokesperson fún yẹn ti ń fún ní kíní pé à bí eléyìí lọ̀rọ̀ ṣe jẹ́ o, bí eléyìí lọ̀rọ̀ ṣe jẹ́ o, pé kì í ṣe bí eléyìí lọ̀rọ̀ ṣe jẹ́. Torí látọjọ́ tí woman yìí ti ń sọ̀rọ̀, mi ever rí, kí lorúkọ yìí, mi ever rí Wùmí pé Wùmí jáde síta tó lọ debunk ọ̀rọ̀ ẹ̀ rí. Ẹ dẹ̀ mọ̀ pé tẹ́ bá dẹ̀ rántí náà ńgbà yẹn náà, Kẹ́mi yìí kan náà ló kọ́kọ́ sọ fún wa pé ká lọ ṣe DNA fún Liam. Ìgbà tó dẹ̀ yá, ẹ mọ̀ pé eléyìí tó yẹ kí Kàrímọ́ fi jáde fún, Very Dark Man ló tẹ̀lé, Very Dark Man ló jáde fún. Definitely lórí ọ̀rọ̀ cause Mohbad yìí, she is 100% right. She knows more about it. That's the reason why tí wọ́n ṣe jáde fún. So kí Wùmí bá gbọ́n báyìí, torí pé Wùmí àṣírí ẹ̀ ò bò mọ́. Best thing for her, she should just come out. She should just come out to say the truth rather than kó máa fi ra ẹ̀ṣẹ̀ sí. Torí Instagram tó lọ báyìí, nígbà táwọn Instagram ti rí i pé ọkọ ẹ̀ kú, ó sunkún wá síta, same ìwọ tó sunkún wá síta iná
10 people should share to 10 people. 10 people should share to 10 people.
Pé ìwọ tó sunkún wá síta iná ló ti ṣe DNA, ló tún lọ ń ṣe birthday fọ́mọ. Definitely ọwọ́ ẹ̀ ò mọ́. Tẹ́ bá lọ Instagram báyìí, ti date, wọ́n ń sọ fún pé kó lọ ṣe DNA kó tó wá sàn láì wá máa ṣe bí egbèrè. So mo dẹ̀ lérò pé etí Abọ́sẹ̀dé náà ò dẹ̀ di. Abọ́sẹ̀dé ló ń da case yìí rú. Ọlọ́run, case tó ń lọ tó ń bọ̀ yìí, Abọ́sẹ̀dé ló ń dàrú. Kábọ́sẹ̀dé ṣèwọ̀nba tó lè ṣe, kóun náà jáde kó kúrò lẹ́yìn Wùmí. Abọ́sẹ̀dé, kúrò lẹ́yìn Wùmí. Olórí burúkú ẹ̀ ò ní gbọ́n, torí àtijẹ náà ni. Wọ́n ti sọ fún wa pé tó o bá ti rí àtijẹ, kò sí nǹkan tó ṣe tó o lè gbé all over the world. Mi mọ nǹkan tí Mohbad dìdì ṣe fún ẹ tó fi hate ẹ tó tẹ́lẹ̀. Mi mọ nǹkan tí Mohbad ṣe fún ẹ tó jẹ́ pé o fi kórìíra ọmọ yẹn tó tẹ́lẹ̀. Àdúrà wẹ́ẹ̀mí á sọ kinní kan fún ẹ. Kọ́kọ́ jòkó kó rò ó dáadáa pé nǹkan tó fi lè mú ìyá ẹ Abọ́sẹ̀dé ṣe bí eléyìí sí ẹ̀gbọ́n ẹ, definitely tí nǹkan bẹ́ẹ̀ yẹn náà bá ṣẹlẹ̀ sí ìwọ náà, ó máa ṣe bẹ́ẹ̀ fún ìwọ náà.
Dáadáa.
Ìyá ẹ ò ṣe é fẹ́, ìyá ẹ ò ṣe é fẹ̀yìntì, ìyá ẹ ò ṣe é gbọ́kànlé.
Àtọ́.
Ìyá ẹ ò kì í ṣe ìyá tó yẹ pé ẹ lè fẹ̀yìntì. Best thing, jáde síta, go and meet your father, pé daddy ẹ, explain everything to him. Wàá rí i pé rere lolúwa. Eléyìí tó ń sátẹ̀lé Abọ́sẹ̀dé, Abọ́sẹ̀dé kan ó mú ẹ̀ṣẹ̀ sí ni.
Well,
Abọ́sẹ̀dé dẹ̀ lè ó fi ẹ́.
God protection, láfikún ọ̀rọ̀ ẹ, ó yẹ kí àdúrà gan rí effect tó rí ṣe láyé ẹ̀, because orin tó release, family house wọn kọ́ ló ti ń gbọ́ ni. Ta ló bá gbọ́?
Ibẹ̀ ni.
Tó bá jẹ́ wípé ó lọ wà lẹ́yìn bàbá ẹ̀ ni, orin yẹn wọ́n máa welcome orin yẹn mọ́ lọ́wọ́, ó ti lọ nìyẹn.
Ó mọ iye àwọn tó ń tẹ̀lé ẹ̀gbọ́n ẹ̀ pé wọ́n ń wá justice fún ni. For that music lásán, they go stream am for you because they are going to think maybe you will
Orin ò kọjá ibi tó kò kọjá Ìkòròdú wọn bẹ̀.
Kó tiẹ̀ pẹ̀yìndà lẹ́yìn ìyá ẹ̀. Àdúrà, pẹ̀yìndà lẹ́yìn Abọ́sẹ̀dé. Abọ́sẹ̀dé, pẹ́pẹ́yẹ ni mummy yẹn. Àdúrà, pẹ́pẹ́yẹ ni mummy yẹn. If they killed you, this is exactly what your mommy will do to you. Nǹkan tí ìyá ẹ̀ máa ṣe fún ẹ ló ti ń ṣe, ló ti ṣe fún Mohbad.
Tó bó bí ìyá ẹ̀ ṣe ń side Mohbad báyìí, wọ́n wá sí mọ̀ pé nítorí owó ni. Definitely, tó o bá kọ́tà ẹ̀ bá kú gbìm lẹ́ni, tó bá rí owó, ó máa pẹ̀yìn dà lẹ́yìn yẹn. Then kí ló wá ń tẹ̀lé irú ìyá bẹ́ẹ̀ fún? Torí pé wọ́n sọ pé wọ́n fẹ́ fún ẹ ní immoralization tó jẹ́ pé ńgbà tó o bá dúró ti ẹ̀gbọ́n ẹ̀, wàá rí times 50 immoralization yẹn gbà. Pẹ̀yìn dà lẹ́yìn ìyá ẹ̀, mọ̀jẹ̀ kábọ́sẹ̀dé tiẹ̀ lọ ẹ̀wọ̀n.
Ah, ó gbọ́, ó ti kọ́ mọ́rin, ó náà máa jẹ portion yẹn forever.
Ok, òun náà ti kọ́ mọ́ orin.
Ah, ó ti kọ́, àdúrà ti kọ́, ó ní rest in peace to my, ọ máa gbọ́, máa lọ́wọ́ orin yẹn kẹ́ ẹ gbọ́, a gbọ́dọ̀ gbọ́. Ó ní rest in peace to my brother. Ìmọ̀lẹ́lization náà ló fi ṣorin yẹn. Ó wá ní kinní kan, a máa jẹ portion yẹn forever, páwọn máa jẹ portion yìí forever ni. Ipe òyìnbó Mohbad ti ṣiṣẹ́ lẹ̀ fún wọn, àwọn máa jẹ́ forever ni.
Torí mo rí dey play, àdúrà dey play, torí ó kàn ga ni, o ò níyè, o ò níyè. Agun adìẹ gólógà ni ẹ, agun má níyè, agun má níyè ni ẹ. Torí tó bá jẹ́ pé o níyè ni, wàá tiẹ̀ jòkó lọ́jọ́ kan, dá jòkó ara ẹ, jòkó síbẹ̀, kó wá fly, kó wá rò pé ìyá ẹ for almost good 15 years ẹ rí. By the time tẹ́lẹ̀ tí wá padà rí ìyá ẹ, ìyá ẹ wá tí wá, ìgbà tán wá pa ìyá ẹ tán, pa ẹ̀gbọ́n ẹ, ẹni tó pa ẹ̀gbọ́n ẹ tí ìyá ẹ mọ̀, nítorí pé wọ́n lè promise ìyá ẹ ní owó. Kọ́kọ́ lọ rò yẹn ná, pé tó bá jẹ́ pé ìwọ náà ni nǹkan bẹ́ẹ̀ yẹn ṣe, nǹkan bẹ́ẹ̀ yẹn ṣe, ṣé wọn ò ní compromise mọ́ ẹ náà ni? Tó bá jẹ́ pé ìwọ ni nǹkan bẹ́ẹ̀ yẹn ṣe, ṣé wọn ò ní wọn, ṣé ìyá ẹ, ṣé ó máa dúró tì ẹ́ ni?
Can you mute, please? Jobi.
Bó ṣe ń ṣe yìí náà ló ṣe máa ṣe. Ó kàn ń fi ẹ́, ó mọ̀ pé instrument àṣírí yẹn wà lọ́wọ́ ẹ̀, ó wá ń fi ẹ́, ó fi ń ṣe instrument owó tó ń fẹ́ gbà. Torí tí ìwọ bá jẹ́wọ́, ó ti mọ̀ pé òun ò ní gbowó. Má wulẹ̀ rò pé ìfẹ́ ẹ ló ní. Ó ti mọ̀ pé tó o bá jẹ́wọ́, òun ò ní gbowó yẹn, but àìjẹ́wọ́ ẹ, òun máa gbowó. And ẹ dẹ̀ jẹ́wọ́, ẹ jẹ́wọ́, àwọn ogun ọ̀run ti ready fún yín láti ju nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé yẹn, láti jù síta. Torí mo ní ìgbàgbọ́, 100% ìgbàgbọ́ nínú Ọlọ́run. And ìmọ̀lẹ̀ ti sọ, ẹ má gbàgbé o, ó ní I know my God and my God will never fail me. Ọlọ́run ẹ̀ ò sùn. Ṣebí ẹ̀yin keep ẹ̀ ní, ẹ̀yin rò pé eléyìí tó jẹ́ gist, ibi tí wàá ti mọ̀ pé eléyìí tó jẹ́ gist lover, tó jẹ́ pé àmọ́ bóyá òkú ló wà náà, tó fẹ́ sọra ẹ̀ di ọba aláṣírí, tó jẹ́ pé kí nǹkan tó jáde, kí news tó jáde, á ti jù síta gbà ó. Ìgbà tọ́lọ́run máa fi yé pé èmi nìkan lọ́ba, àmọ́ èèyàn tó wà nú ẹ̀, àmọ́ èèyàn tó wà nú ẹ̀ o. Definitely, àdúrà, má jẹ́ kí ìyá ẹ̀ bà tiẹ̀ jẹ́. Abọ́sẹ̀dé tiẹ̀ ti jóná, wàá rí gan ní structure pé tiẹ̀ ti jóná already. Má jẹ́ kó fi ayé ẹ̀, má jẹ́ kó tún fi bà tiẹ̀ jẹ́, má jẹ́ kó fi bà tiẹ̀ jẹ́. Kó o jáde síta, kó wá sọ gbogbo nǹkan tójú ẹ̀ rí. Mo rí ẹ lọ́dọ̀ Tẹ́ni ọmọ ológo. Kúkú jáde síta tán, àdúrà, jáde síta tán. Má jẹ́ kán tiẹ̀ wọná. Ìwọ náà wo kí nǹkan bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀ sí ẹ, wo Wùmí bó ṣe ń parọ́ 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 parọ́. Tó tí Wùmí kan bá mọ̀ kó fẹ́ jálẹ̀ òun lórí, Wùmí á dá padà sí ẹ lórí. Tó o bá tètè jáwọ́, kó o tètè jẹ́wọ́, ká tètè gbà ẹ́ báyìí. Torí Wùmí á máa wò pé òun nìkan kọ́ lòun á dákú, pé òun wà ń bẹ̀. Possibility wà kó dẹ̀ jẹ́ pé o dẹ̀ ti fọwọ́ kan ọ̀bẹ tó fi gún, jẹ́ pé ọwọ́ ẹ̀ náà lọ́mọ bá ń bẹ̀. Ok, ìwọ náà lọ gbọ́ testimony Wùmí o, má gbàgbé o. Wùmí ní Indomie tí ẹ̀gbọ́n ẹ̀ jẹ, ó ní ìwọ ló sè é. Wùmí ò lóun ló sè é o. Tọ́ bá dẹ̀ gbé kinní jáde, tọ́ bá sọ pé poison ló jẹ, ṣó mọ̀ pé o ti wọ́ ga o? Ṣó rí i pé wẹ̀yìn bí àṣà Kàrímọ́ pé Wùmí gbọ́n ju everybody yín lọ? Ṣé ìwọ náà ti rí i báyìí? Lọ́jọ́ kókó, reason well o, my brother. Lọ́jọ́ kókó, reason well. Lẹ́ẹ̀ tó ń ṣẹ̀ṣẹ̀ gàlàgàlà bí adìẹ tó fẹ́ dàgbàdo inú ìgbònú yẹn kò ṣe rárá, tó ń ṣojú bí ojú ẹni tó ti wà ní ọ̀nkólò, tó ló ṣojú bí ojú Mohbad. Ó ò jọ Mohbad o, kò sí nǹkan kan tó fi jọ Mohbad. Ṣé ti rọ́ ayé ẹni ká fi sọ ni, àbí ti àìlọ́pọlọ ẹ̀? Ti pé wọ́n pẹ̀gbẹ́ ẹ̀ lójú ẹni ká fi sọ ni, àbí ti pé o ò ní kankan lórí? Bóyá wọ́n dẹ̀ ti wọ pátá sórí ẹni o, I don't know. Torí ń gbẹ kulẹ̀kulẹ̀ tọ̀rọ̀ ẹ bá máa jáde báyìí, wàá rí pé o ti gbé ẹrù, wàá rí pé ẹrù tó o gbé lórí mọ́mì ẹ lọ́jọ́ yẹn, ìwọ náà fẹ́ gbé lé báyìí. Torí wọ́n ti sọ báyìí pé ìwọ ló jẹ Indomie. And very soon báyìí, mo fún yín ní week báyìí, kíní 10 weeks ti pé, kíní máa jáde, toxicology àti kíní, wọ́n á sọ pé inú oúnjẹ. Ṣé o dẹ̀ mọ̀ pé má dẹ̀ gbàgbé pé Wùmí dẹ̀ ti sọ fún yín pé inú Indomie nìkan wà? Ẹ́ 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 Okay, no problem. I will stop now because me too, I'm even working. Mo kàn fẹ́ opportunity yẹn sọ tèmi ni kí n drop.
I'm even working.
So best thing for you, just come outside. Ṣé o mọ̀ pé ibi tó ti gbé yọ̀lé ẹ̀gbọ́n ẹ̀ láyà, ibi tó Iyọ̀ lé ẹ̀gbọ́n ẹ̀ láyà. Ṣé wọn pé wọ́n ti flash ẹ̀, ó ti rí nígbà tó wọ ọ̀dọ̀ Tẹ́ni Ọmọlógo? Ṣé wọn pé wọ́n fúnra ẹ̀ rí? Definitely kìíní yẹn ti ń link out díẹ̀díẹ̀ nìyẹn. Kó má yà á lẹ́nu pé nígbà tó bá máa link out tán, ó ti gbẹ́rù. Tètè jáde o. Tó bá jẹ́ Àlàyé, tètè lọ fọṣẹ fọ́.
Ṣé fọ́tò ti jáde ni? Ṣé
Fọ́tò ti jáde, fọ́tò tán gbéyọ̀ sí mo mi ò kàn screen record ẹ̀ lọ́jọ́ yẹn ni Ọlọ́run.
Níbo ló wà?
Ẹni tó bá wà ń bẹ̀ náà, mi rò pé ó post ẹ̀, ó kàn fi hàn wá lọ́jọ́ tó wà ní TikTok ni. Ó àdúrà wọ online ẹ̀, ó wá sọ fàdúrà pé gbogbo kinní wọn ló wà lọ́wọ́ òun. Àwa wá sọ fún pé ó ń parọ́, pé kó má sọ nǹkan tó tí ò ní ní evidence o. Ó wá ní ká ba lè mọ̀, ó ní ká wo fọ́tò ibi tán ti gbé sí staircase, tán gbéyọ̀ sí láyà, inú abọ́ náà gbéyọ̀ yẹn sí, tán gbé sí láyà. Ẹ̀yin náà ẹ wò ó náà. Definitely àṣírí yín ò bò rárá, ó ti ń jáde. Definitely àṣírí yín ò bò. Ọjọ́ lọ́jọ́ tó jẹ́ pé bí Wùmí ṣe gún pa ẹ̀, kàn déédéé rí fọ́tò ẹ̀ online ni, wàá wá shock gìrì, á wá gbé ẹbí tó bá wà. Best thing for you, just go out so that you will be able to explain yourself. Go and explain yourself. Lọ explain ara ẹ. Ẹ ṣé.
Hello, please. Hello, please. Can I say something?
Let me Ṣé bọ́ yìí tó pè ládùúrà yẹn, ẹ get me say tí ẹ bá gbé kúrò
No, sorry, mo kọ̀ dára tí mo fẹ́
Please, everyone, mute.
Nàìjíríà, kò ní sọ̀rọ̀.
Mute now. Everybody please mute. Ẹ má jẹ́ ká interject ara ẹ jọ̀ọ́. Ah. And Ahmed Bakari, you met some people here. Please, even if you want to talk, you have to tell them, like you have to beg them. It's not as if you just.
Please, I said, please, can I say something? That was what I said.
I didn't hear that. Ẹ jọ̀ọ́, ẹ̀yin panelists tó ń bẹ̀ yìí o. Oh yeah, we can hear you now.
My first kini is we should have decorum whenever we are saying some things, and when we are saying some things on social media, we should substantiate it or ready to substantiate it with facts. God's protection. Tó bá yẹ pé justice for Mohbad gangan ló ń wá, you won't be cursing at the mother of ọmọ tí à ń wá justice fún yìí, and ìwà dẹ̀ wà sure of nǹkan tó ń sọ. I can give you a chronological thing of what happened and how it's been going up until this moment. O tún mú àdúrà mọ́ra, o tún fẹ́ máa incite ẹ̀ against his mother. Ṣo fẹ́ love ẹ̀ ju bó ṣe love mentor ẹ̀ lọ tó pè lẹ́gbọ̀n ẹ̀ lọ ni? We should have decorum. Yes, you have freedom of speech.
You too, listen to yourself.
Jẹ́ kí n sọ̀rọ̀ tán, jẹ́ kí n sọ̀rọ̀ tán, jẹ́ kí n sọ̀rọ̀ tán. I didn't interject you. Let me finish. Let me finish. Let me finish. Let me finish. Let me finish.
Ẹ jẹ́ ó sọ̀rọ̀ tán náà.
Ẹ jẹ́ kó sọ̀rọ̀ tán, ẹ jẹ́ kó sọ̀rọ̀ tán. Má dáná, ẹ jọ̀ọ́.
Mute. Anybody mute, I'll drop the I'll drop the person.
Máa gbọ́rọ̀ òṣìṣẹ́ wa sọ bí báyìí.
Please, Yemi, stop. Please mute. Let's hear from him. Oh yeah, I'm going.
The freedom of speech, yes, you have it. But the consequences of freedom of speech, you do not have it. 19 police officers lọ detail lọ síbẹ̀ yẹn to carry out investigation, special investigation from top people in the country. 14 ló bá ló ṣe special tó gba 28 people wọlé tó investigate gbogbo àwọn èèyàn thoroughly. And let me let you know, investigation is still ongoing. Three special squad ló lọ fún toxicology àti autopsy, while the three one ló wà bẹ́ẹ̀ fún inquest. I can give you the chronological list of the names. And nǹkan tẹ̀ ń sọ, suspect ó yàtọ̀ sí witness.
Sorry, Mr. Ahmed Bakari, I muted you. Do you know the platform you have, please? Because I don't understand you. Someone was talking and you were debunking what she said, that she's lying and all that. I don't get it.
Perry, Perry, with due respect, sister, please let him carry on.
Perry.
Please, I have something against him already, please.
Okay.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó carry on, ẹ jọ̀ọ́.
I can hear you.
Sir, you can continue.
Perry, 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 ẹ̀yin náà ẹ wo nǹkan tó sọ níwájú Ọlọ́run Ọba àti èèyàn, níwájú Ọlọ́run Ọba àti èèyàn.
Ẹ má bínú.
Perry, níwájú Ọlọ́run Ọba àti èèyàn, tí iyọ̀ yẹn wọ́n ó ti jáde o, tí iyọ̀ kan gbé sàyà ẹ̀ tó lórí burúkú yìí sọ pé wọ́n ń parọ́ ẹ̀.
Ọkùnrin ni òun náà, ọkùnrin làwọn náà. Ẹ jẹ́ ká sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ tiẹ̀ bọ̀dá láti ẹ jẹ́ ká kú. Mo fẹ́ sọ̀rọ̀ fún bọ̀bọ̀ yẹn, mo fẹ́ bí àwọn question kan.
Ẹ mute, ẹ mute, ẹ má bàa sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ mute.
Ní dá fún yín bẹ́ẹ̀ ṣe bọ́ọ̀lẹ̀ yẹn.
Ó ti sá lọ.
Ọ̀dà láti ẹ.
Ẹni sùúrù, Jọbí.
Mo ní nǹkan against ẹ̀dẹ̀ yẹ kó sọ, ẹ̀dẹ̀ yẹ kó sọ.
Ẹ jọ̀ọ́, ẹ mute, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ mute, ẹ jọ̀ọ́.
Perry, Perry,
Wọn ò gbóhùn ẹ, ohun ẹ ò jáde. Irú fóònù wo ni wọ́n gan ń lò? Á gbóhùn ẹ náà. Ah. Go, nobody hear you, ó kàn ń pariwo lábẹ́lẹ̀ ni.
Perry, fóònù yín yẹn, ẹ ṣe Jọ́bì Àmáyọ̀mí, ẹ jọ̀ọ́, ẹ mute, ẹ jọ̀ọ́, ẹ má sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. For now, tó bá ti kọ tán yín, wọ́n máa pè yín kẹ́ sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má interject anybody. The man said he is a journalist according to his profile. Ibi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀ question mi nìyẹn. Kálẹ̀ ti filẹ̀, ẹ fi lára balẹ̀, ẹ jẹ́ kó sọ̀rọ̀. Mo ti lọ wo gbogbo profile ẹ̀ and I have something against him already, but you are here just Ọlọ́run. Okay, who is next? The secret keeper, you can go on.
I've already said this earlier. When someone is talking, don't interject that way. Let's listen to what he say. Kẹ́ tó fún ní wòtòwòtò. You guys were just talking at once. Ah.
Ó ti tó, ó ti tó.
Right. Mo kí everybody once again. I strongly believe that we are all entitled to our own opinion.
Absolutely.
Arákùnrin tó ń sọ̀rọ̀ yẹn, he knows what he's talking about, but at the same time, some people find him questionable. Ọ̀rọ̀ tá a máa sọ tí a ní lè defend, Ọlọ́run ní jẹ́ ká sọ. Are you with me? But kọ́kọ́ tí mo fẹ́ point out fún lot of people ni pé arákùnrin tí wọ́n ń pè ní Àdúrà, àbúrò Mohbad, he might not be in the position to say a lot of things, even though àwọn èèyàn fẹ́ jẹ́ kó vomit nǹkan tí ó bá rí. I am of the opinion pé tó bá kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà, tó bá wà ní safe place, perhaps maybe he might be able to say more, but not when he's in Nigeria. Ó ní mo máa ń ṣe ń sọ gbogbo wa pé ìwé mímọ́ ní Ephesians 6:12 tó sọ̀rọ̀ nípa principalities and powers of this world. Àwọn, they are the one behind the demise of this poor boy, but àṣírí wọn máa tú. There is no amount of scaremongering tactics àti àwọn ọlọ́pàá tẹ́ fẹ́ máa lò láti máa harass yàn tó máa cover expose yìí, because Mohbad is a phenomenon. Mohbad ti ṣẹ̀ṣẹ̀ lẹ̀ sí a lot of people, including Deborah tí wọ́n pa lórí BRT bus. Wọ́n dá ọ̀rọ̀ yẹn sábẹ́ carpet ni. Ọ̀rọ̀ Mohbad ló ń sọ̀rọ̀ tó máa dá sábẹ́ carpet. I'm glad tó yẹ pé gbogbo ìlú ló gbé. Tẹ́ ṣe ń gbé lẹ́ṣẹ̀ ni wọ́n lára o. Yes, EndSARS, wọ́n dá sábẹ́ carpet ni. At a point in time, ó ní minister, serving minister ọmọ Yorùbá tó gbọ́ sẹ́yìn tó nù di FBI overnight, tó ń wá kámẹ́rà kiri. These people are shameless set of people, very shameless. But Mohbad fúnra rẹ̀ náà, ó ti ṣàlàyé, ó dẹ̀ ṣàlàyé, àlàyé yẹn pọ̀ gidi gan ni lára àlàyé tó ṣe.
Battery 70%. Connected to iPhone. iPhone 28.
You guys will give me the privilege to quickly play something tí mi find very questionable. Just listen to it.
Are you still talking?
Yes, I'm still talking. I'm just about to play something, but for some reason, what do I mean? Pé àwọn principalities and power yẹn, Ọlọ́run ti arrest wọn. Because I don't know why this thing is not playing.
Okay, Mr.
Okay, I'll mute for now. Thank you.
Okay. Please take your time. Oh, yeah, and your fair.
Perry, ẹ̀yọ́ kan tí máa sọ̀rọ̀.
Okay, Joby. Joby, are you there?
I'm here, I'm here. The ṣe rí issue mo tiẹ̀ sọ fún olórí ẹbí kan ṣe mo fẹ́ kíní nọ́mbà àwọn ẹ̀kan check WhatsApp wọn. Mo ti da àwọn document kan sínú, àwọn evidences kan sínú WhatsApp wọn. That's one. Then two, ṣe rí issue àdúrà láàrin mi àti yín, we should all agree pé àdúrà ò lè sọ anything. Ṣe mọ̀ pé Nigeria is a very difficult terrain? Nǹkan tó fi mú military officer gan tí ò fi lè láhùn. Ẹ wo ìgbà díyà yẹn náà, if not because of the panel tó come out tó sọ̀rọ̀, other people couldn't talk. Even ìgbà díyà yẹn gan, you can see Ọọ̀ni of Ifẹ̀ gan kò lè sòótọ́ bí o bá ṣe pé ọba ìlú àwọn díyà, because they want to use all the state apparatus to intimidate and muzzle them.
Now, tí àwọn ọmọ yẹn bá sọ̀rọ̀ ń sìn, nobody to be there because anybody ò ní mọ̀gbà tán máa gbé wọn. Anything can happen to them. But tí a bá rí any platform kan àbí anyhow téèyàn fi lè já àdúrà for a while, tó bá ti lè sọ ẹyọ kan tó ti bọ́, because mo ti ń wò pé ọ̀pọ̀ yẹn ti ń come to a place tó ti fẹ́ jẹ́wọ́. Òótọ́ ni mo rí nǹkan tí sister Títẹ́ni Ọmọlógo gbé jáde tán gbé yọ̀ sí bọ́ yẹn láyà, and I'm too sure Tẹ́ni Ọmọlógo has lot of those things tán send sí òun kàn wait. She has a lot of things tán ti send sí, just like èmi náà, they were sending some documents to me ni mo fẹ́ send sí bọ̀dá Láti because they are sensitive and confidential. So that's why it's not a document you can share on the media. So the justice for Mohbad is very close. Mo kàn fẹ́ kí everybody wá ká wà determined and not looking at all those this idiot tó wá sọ̀rọ̀ ń bí, because òun tó sọ pé 28 kìíní náà kó lọ sọ wà ń bẹ̀. Òun tó sọ fún wa pé èèyàn mẹ́rin ló tẹ̀lé toxicology lọ sáà, mẹ́rẹ̀ẹ̀rin yẹn náà máa lo 10 weeks l'abroad tó máa máa jẹun lórí kíni. The government that cannot finance lawyer to defend Mohbad issue ló kó àwọn mẹ́rin lọ sí abroad. That's another thing. And irọ́ ni gbogbo nǹkan tó pa ń jọ́ tán lọ sí ilé Mohbad yẹn. The people that went there, we all saw it. I live in Lekki o, and I know a lot of things. So nobody should come and be telling us bread and butter history kan. Ara àwọn paid agent wọn nìyẹn that they gave them money to be going to every platform láti máa debunk. They think they can cajole us to submission. We will believe. That's my submission.
Okay.